Mo sọ fún wọn pé lóòótọ́ àwọn kan ń bẹnu ayé yìí tó ṣe wípé agbára ayé yìí kọ́ ni wọ́n ń lò. Níbi tí wọ́n ti gbàgbára tí wọ́n ń lò, ọ̀nà ọbẹ̀ jìn.
Wọ́n ní àìrìnpọ̀ ejò ló máa ń kóyà jẹ wọ́n. Tọ́ka bá yọ ń bí tí paramọ́lẹ̀ ejò afàyàfàjọ ń bẹ̀yìn tí sèbé tẹ̀lé láàrin ẹni tó ń gbénú igbó aṣọ ìgbórin.
That area of our establishment, the special ward, is restricted to every one of you.
Ẹni tí wọ́n pa 2 days ago, this same right of Queen Jezebel ló wà lára ẹ̀.
Lọ́ládé gangan lórúkọ tó ń jẹ́, but ìgbà tó bẹ̀rẹ̀ sí ní pààyàn yìí ló ń pè rẹ̀ ní Queen Jezebel, Queen Jezebel.
Call me Queen Jezebel.
Jezebel àbí Jezebel ọ wọlé lálẹ́.
Hey, put down your weapons and get down.
Showing next on Areago TV. This we bust your bubbles. Areago TV, entertaining at its peak.